Kọ́kọ́ mú kan fẹ́ sọ fún ẹ sórí ihun tí bàbá tó fi ju ọmọ lọ kì í ṣe kékeré. Tó bá ní kéèyàn fi nǹkan ju yàn lọ ní gbogbo ọ̀nà, wàláì, mo tún sọ lẹ́ẹ̀kan, ní gbogbo ọ̀nà pátápátá ni olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ló fi ju Gani Adams.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí wa gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọmọ sàn ó máa ń kó pọ́npọ́ báyà ẹ̀ ni. Mo wà lórí TikTok, mo ń wo fóònù mi ni mo bá fídíò kan pàdé. Mo dẹ̀ rí pé àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ ni wá, aṣọ máa lè. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n rò pé àwọn ìjẹ́ èèyàn kan láàrin ìlú, wọ́n rò pé àwọn jẹ́ nǹkan kan tó jẹ́ pé wọ́n ò dẹ̀ jẹ́ nǹkan kan. Ayé ò rí yín. A lè máa fi ikú ká fi máa wé oorun, a lè máa fi ẹni tó sùn ká fi wé apirọrọ, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ. Fídíò tí mo wí yìí, fídíò yẹn ó jẹ́ fídíò tí ó jẹ́ ọmọ Gani Adams kan, ó ṣẹ̀kẹ́ rí gidi báyìí, ìyẹn ló bọ́ta tó ń sọ oríṣiríṣi sí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tó ní nǹkan kan ni tí ẹranko ẹbọra tó ní Gani Adams pé tó fi ju Sunday Igboho lọ nìyẹn. Sunday Igboho ń ṣẹ̀kẹ́ ìbú. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí olóyè Sunday Igboho sọ ń bì báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ ẹ ní làǹkàyè, kẹ́ wá bá mi fi làǹkàyè gbé ní tí ẹni yẹn sọ tó pọ̀ jù. Mo ì máa sọ̀rọ̀ lé o, bọ̀ mo fẹ́ kí ẹ̀yin tẹ́ wá lé, mo fẹ́ kẹ́ gbọ́.
Akójúmọ́ Jímọ̀ ní Jímọ̀ ayọ̀ ní ọjọ́ fún wa.
Ó ṣé mo lò ẹ ni?
Sọ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho nìyẹn, fídíò tí wọ́n fi ń bú bàbá wa Ọbásanjọ́.
Bàbá wa lẹ jẹ́ ẹ bàbá wa lẹ jẹ́, àfi kẹ bọ́tà kẹ mọ pàṣẹ fáwọn ọba kẹ mọ sí ẹ dìde ẹ jókòó. Ohun tẹ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fún Yorùbá ẹsìn lọ́wọ́ Yorùbá ni wọ́n ti sọ pé Ìgbò ni àwọn ń gbìjà yín pé kì í ṣe Ìgbò. Sáwọn tó sọ pé Ìgbò ní ṣe wọ̀ ìjà rí yín sí ẹ ṣé báyìí káyọ̀ lọ sọ̀rọ̀ kẹ sọ pé kí ni Sunday Igboho ṣe, ẹ fi lọ́rùn lẹ, ẹ sọ kankan, ẹ ọ̀hún sí jùà jùà jùà, ẹ bá jùà jùà yà káàkiri ṣí ọ̀fẹ́.
Àti King Wasiu Ayinde.
Ikú sẹjọ́ bàbá wa táwọn lẹ̀ ń ganu, kì í sẹjọ́ wọn. Ṣé tìlú bá da wọn sọ pé àwọn ẹni ẹlẹ́ni ganu, ẹsọ àwọn ẹni Ọlọ́run di ganu ganu, ẹ lè bẹ̀rù Ọlọ́run, ẹsọ àwọn ẹni Ọlọ́run di ganu ganu, àṣà ganu ganu wá gbòde. Ẹni tó sọ pé àwọn yẹn ganu, ẹ tẹ́ kẹ́ mọ rí títì kọ́ ọmọ lọ́kẹ́ mọ sọ́ lóko. Ẹ wọ́n sọ pé àwọn yẹn ganu, wọ́n alágbe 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 ni ẹ. Ẹ sọ pé àwọn yẹn wọ́n ganu kiri tó ń gbé kiri tó ń ganu ìyá tó ń gbowó káàkiri, alágbe tó láwọn ní ganu.
Nǹkan tí à ń sọ nípa olóyè Sunday Igboho ní tí ààrẹ Ọ̀túnba Gani Adams tí wọ́n fi yàtọ̀ sí olóyè Sunday Igboho pátápátá nìyẹn. Dandan kọ́ ni kẹ́ bọ́ sórí social media kẹ́ máa sọ̀rọ̀ kótókótó lẹ́nu. Nítorí yẹn kúkọ nìyẹn náà, kẹ́ máa gbọ́ àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá. Àwọn àgbàlagbà tó kú yẹn kú nìyẹn. Ẹlẹ́fẹ́ kó Yorùbá, ẹ fẹ́ kó wọn délẹ̀ lè rí sọ́nà tẹ́ gbà láti kó wọn délẹ̀ lè rí nìyẹn. Nígbà tẹ́ bú àgbàlagbà kan lónìí, ẹ bú àgbàlagbà kan lọ́la, tó kọ́ yẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ náà. Ẹ lọ try kẹ́ lọ adjust. Ẹ má ṣe kébu lórí social media mọ́. Ẹ má try láti ṣe kébu lórí social media mọ́. Ní tí Gani Adams fi jù yín lọ ní gbogbo ọ̀nà nìyẹn. Tí bàbá fi jù yín lọ ní gbogbo ọ̀nà ó nìyẹn. Ẹ kàn máa sọ̀rọ̀ anyhow. Nígbà tẹ́ ń bú àbàtà, tẹ́ ń sọ pé tútọ́ sí wọn láà ẹsẹ̀ kìíní kan. Ẹ mọ̀ pé wọ́n lọ́mọdé tí ń bẹ̀rẹ̀ sí ń wò di àgbà wọn lẹ́yìn ẹ̀ náà á ṣe bẹ́ẹ̀ ṣe o. Ẹ lọ try kẹ́ lọ adjust. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ìjọ.
Ọ̀rọ̀ tí wèrè fẹ́ sọ lẹ́nu òun lẹ ti gbọ́ yẹn. Arákùnrin yẹn tẹ̀ jẹ́ kí n worúkọ ẹ̀, Síkírù Adébáyọ̀.
Lákọ̀ọ́kọ́, màá fàsìkò sọ fún ẹ pé ẹranko ni ẹ́.
Àkójọmọ̀ Jímọ̀ ni Jímọ̀.
Màá kọ́kọ́ jẹ́ kó yé ẹ pé ẹranko tó bá ṣe mẹ́ẹ̀ mẹ́ẹ̀, wàhálà, ó yẹ kó máa sáré síbẹ̀ ni. Ah, ó ní kí olóyè Sunday Igboho kó yé ṣẹ̀kẹ́ ìbú pé nǹkan tí Gani Adams tó fi jù lọ nìyẹn. Tó ọmọ sàn, òun ló máa ń kó pọ́npọ́n báyà ẹ̀. Bàbá ẹ̀ tó sọ pé ihun tó fi ju olóyè Sunday Igboho lọ nìyẹn. Jẹ́ kọ́kọ́ rán ẹ létí fídíò kan tí ẹranko bàbá ẹ̀ tó ṣe ńgbà yẹn, tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣẹgbẹ́ ọba míì, kì í ṣẹgbẹ́ àwọn ọba kan. Jọ tó lọ́lọ́run ṣó lè bá mi bóyá ò lè bá mi yànnàná ọ̀rọ̀ yẹn, ihun tí Gani Adams ṣe ń bẹ̀ yẹn, bóyá ò lè bá mi yànnàná ẹ̀, bóyá ó pọ́n àwọn ọba lé ni àbúbú wọn. Àwa làwa ṣọ́ọ̀tì bàbá yín, àwa làwa ṣọ́ọ̀tì ẹnu ẹ̀, àwa làwa ṣọ́ọ̀tọ̀pẹ̀, àwa làwa sọ pé kó yé sọ̀rọ̀ mọ́. Kò wojú mi dáadáa. Síkírù Adébáyọ̀, mọ̀ pé ẹ pọ̀ ń bẹ̀ lẹ́yìn tẹ́jọ jẹ́ kí lorúkọ tó ń pè yín, ẹranko tó máa ń rán kiri, tẹ forúkọ Gani tẹ fi ń ṣiṣẹ́ ilẹ̀ káàkiri, ntẹ̀lẹ̀ ń jẹ lẹ́yìn ẹ̀ nìyẹn. Ìyẹn ò tẹ̀ kan èmi bọ́ kọ́kọ́ mú kan fẹ́ sọ fún ẹ sórí ihun tí bàbá tó fi ju ọmọ lọ kì í ṣe kékeré. Tó bá ní kéèyàn fi nǹkan ju yàn lọ ní gbogbo ọ̀nà, wàláì, mo tún sọ lẹ́ẹ̀kan, ní gbogbo ọ̀nà pátápátá ni olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ló fi ju Gani Adams. Ihun tí Ìgbòho fi ju Gani Adams, wàláì, kì í ṣe Sókótó sẹ́kọ̀ọ́. Ìyàtọ̀ wà ńbẹ̀ tó pọ̀ gan. Ẹranko tó lóun Síkírù Adébáyọ̀, yà Bọ́bí, jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé bàbá yín Gani, òun ni wọ́n lọ sílé ẹ̀ tán pa odindi èèyàn méjì, tán bà gbogbo dúkìá ẹ̀ jẹ́, mo mọ̀ pé kò ní mímọ́. Ó dà pé kòkòrò wà lórí ẹ̀ tó ń jẹun. Tó bá jẹ́wọ́ tó ń sọ̀rọ̀ yìí, kó má jẹ́wọ́ gangan náà ṣe fún, kó jẹ́ bàbá tó bí ẹ náà ṣe irú ẹ̀ fún, wàá wá máa rí àwọn ènìyàn, wàá máa pọ́n wọn lé. Jọ torí Ọlọ́run, ta lọ bá sanjọ́ tó sọ pé àgbàlagbà, ẹ̀yin dìdìrìn, ẹ̀yin ẹranko yìí, ṣé àgbàlagbà ní Gani ní Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá? Táyé Yorùbá ń pokúrú muṣu, wọ́n kó gbogbo làǹkàyè yín, wọ́n di mágolo, wọ́n mú ẹnu yín, wọ́n sọ̀tọ̀pọ̀ ẹnu yín, ẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀ lè mí, ẹ̀ lè rìn bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀ lè jẹ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀ lè mú bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀ lè rìn àsìkò lẹ́sẹ̀. Ó wá ń lanu lágbárí ẹ, ó láwọn kan bá àgbàlagbà ká da fún ẹ láyé. Àbí Wàsíù Àyìndé ò pẹ̀lú àwọn tó da ilẹ̀ Yorùbá láàmú lénìí? Ṣé kí kò? In fact, ẹ̀yin èèyàn yìí, ẹ má tọwọ́ bọ̀yàn lẹ́nu. Ṣé ẹ má máa fi kú, ẹ má fi máa wé oorun. Ìyàtọ̀ wà ń bẹ̀ gédégédé. Gani Adams tí wọ́n sọ pé kò jáde sọ̀rọ̀, ó mọyá àṣìṣe àṣìsọ ọ̀rọ̀ tí Gani ti sọ tó jẹ́ pé àwa làwa ń pa lẹ́nu mọ́ pé kó panu ẹ̀ mọ́, kó yẹ sọ bẹ́ẹ̀ mọ́ ta. Ṣó mọyé ìgbà tí Gani ti jáde tó ti ń sọ ọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ tó mọ́pọlọ dání, òun ni Ìgbòho sọ. Ìwọ lọ flashback, lọ kó gbogbo fídíò bàbá yìí jáde, gbogbo àwọn àṣìṣọ ọ̀rọ̀ níbi tó ti ń sọ̀rọ̀ sọba, tó ń sọ̀rọ̀ sí jòyè, tó ń sọ̀rọ̀ sí anybody anyhow. Ó fi Gani, ó fi wé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ìyàtọ̀ wà ń bẹ̀ o, torí àwọn méjì làwa súnmọ́. Tẹ́yìn bá ṣẹ̀ súnmọ́ Gani lé ní lọ́sàn-án gan ni. O ti gbọ́, tó bá ń sọ ẹni tí ọ̀rọ̀ ba yé ẹ̀jẹ̀ lọ́rọ̀ àlùfàǹṣà, Gani Adams ni. Tó bá ní ẹni tí ò ní tẹríba, Gani Adams. Ìgbéraga ẹjú ti Wàsíù Àyìndé lọ. Ìgbéraga Gani ojú ti Wàsíù Àyìndé. Tó bá sọ onígbéraga ayé àtọ̀run, bẹ́ẹ̀ náà ṣe wú túnbọ̀túnbọ̀ pẹ̀lú eyín ẹ̀ bí nǹkan tó fi ń walẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ jáde lẹ́nu. Kó bàbá 70 years, Gani Adams á sọ̀rọ̀ sí. Ìwọ wá sọ̀rọ̀ pé tí Gani fi ju Ìgbòho lọ nìyẹn. Wo, Gani Adams ò tẹ̀ kánná Ìgbòho. Ìgbòho kì í ṣe tó ń rán mọ́ṣẹ́ tó ń sá sẹ́yìn.
Tí Ìgbòho bá máa rán yín iṣẹ́, ó máa dúró tì yẹn, ẹ̀jọ̀ débẹ̀ ni. Àbí wọ́n pa fún yín tàn pé ńgbà tí Ìgbòho lọ sí Gàngán, ó kó àwọn èèyàn kan síwájú pé kán máa lọ ni, tó sá sẹ́yìn. Gani Adams, bàbá ẹ, sọ iye ogun tó ti lọ jà fún mi, kó sọ ogun ibi tó ti lọ jagun, ibi tó ti dìbọn mú rí. Ẹ̀yin lẹ máa ń tọwọ́ bọ̀ yàn lẹ́nu. Ṣẹ́ni tẹ́ ẹ bá rí nǹkan online, tẹ́ bá ti rówó ra dátà kékeré, ẹ má máa bọ́ síta kẹ́ máa ṣẹnu yàmàyàmà. Gbogbo iṣẹ́ tí Gani Adams rán, ó fẹ́ gbọ́, kò sí èyí tí òòṣà ìbá mi lẹ́nu ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ mo rí. Ẹni tó rán sí mi ní Canada ń bí gan pé kó máa wo tilétọ̀nà mi, kó máa fi ọ̀rọ̀ máa wá mi lẹ́nu wò, kó mọ bí mo ṣe wà. Gbogbo wọn jọ laná pọ̀ ni. Sọ́dọ̀ mi ti yí ẹ níbi iṣẹ́ bíi tó wà lọ́wọ́ Gani Adams, oko tó sọ mo rí o, torí ìwọ wèrè yìí ló fẹ́ kí n jáde sọ̀rọ̀. Gani, o ti sọ pé gbogbo ẹni tó bá bá ẹ kọ́ta ẹ nìkan máa ṣe wọ́n ni. Wo mi kókó kó lára tà tèmi lé o. Digbí ni mo wà bí orúkọ bàbá tó bí mi lọ́mọ, alákàṣí ọmọ àlè. Inú kan làwa lò á lóògùn, á sì lówó lọ́wọ́, ṣùgbọ́n inú kan yẹn á mọ lò, á sì mọ sọ̀rọ̀, nǹkan ò ní wá ṣe. Ẹni tó rán sí mi ń bí, nítorí gbogbo kó tó di pé òkò yẹn wá tí mo rí, ó sì ń bá mi sọ̀rọ̀. After gbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ àti gbà yẹn ní akẹjọ wà lórí gúrùpù báyìí tá a jọ ń wora wa. Ó ń rí nọ́mbà mi, mò ń rí nọ́mbà ẹ̀. Ayé yín ti bàjẹ́, ayé yín sẹ́yìn. Orú Gani Adams ilẹ̀ gbé tẹ sọ pé ó jẹ oyè kan lẹ̀ Yorùbá, tó náà òun náà kára ẹ̀ mọ́ àgbààgbà Yorùbá. Ó rí bọ́n ṣe yẹ̀yẹ́ táwọn bàbá wa tó yẹ̀yẹ́ ní ibi tó ti lọ sí conference. Wo tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ má máa dárúkọ Gani Adams. Tó àpò tẹ̀ kàn sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ torí ẹ pé ìbádá ó sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tí ò ní làǹkàyè bí ọlọ́pọlọ áyán. Síkírù Adébáyọ̀, ó lọ́pọlọ o, mi sọ̀rọ̀ láti sọ. Tó o bá rí fídíò yìí, o lè tó jáde fún mi, wàá mọ̀ pé digbí ni mo wà. Ẹranko gbogbo yín. Ẹgbẹ́ OPC tẹ́ ń ṣe, tẹ́yìn bá ní làǹkàyà àti tò, ṣó yẹ kó OPC dàrú? Ẹ wo gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín torí mo lọ sí comment section nínú fídíò tí alákọ̀ọ́rí ṣe, mo rí bẹ́ẹ̀ ṣe bá mi kó fún mi, ìrí èèyàn kan tó yìn ẹ́ ń bẹ̀. Ó ti fi hàn yín pé gbogbo yín pátápátá, gbogbo nǹkan tẹ́ ń ṣe, ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tí ò lálùbáríkà ló ń jáde lẹ́nu yín. Yín tí ò make sense òun ló máa ń jáde lẹ́nu yín, tí ò mọ́pọlọ dání. Gani Adams, ìwọ bọ̀bọ̀ yìí ló tó wọ́ ló wá tọwọ́ bọ̀ mí lẹ́nu torí Ọlọ́run. Ó fi Gani wégbòho lọ́nà wo? Ó mọ iye àkáǹtì ẹni yìí tí wọ́n tì ní àkáǹtì bíi 12, èyí tí owó bẹ̀ kéré jù ní 150 million láti bí ọdún 4 bí 5 sìn, ó ti ń lọ ọdún 5 báyìí. Ìwà kí danidani kéèyàn kan ṣe irú ẹ̀ fún ẹ, kó oníkẹ́ni ẹ á bọ́ta kó wá máa yìn ín sórí ẹ̀ pé ṣáṣọ lọ́pọlọ ṣá. Ó dà pé ẹ mọ túmọ̀ nǹkan tẹ́ ṣe fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ o. Orú nǹkan tó ṣe fún yìí, tó bá jẹ́ pé bí orú ibi báyìí nìkan yẹn ti ṣẹlẹ̀, àìmọye èèyàn tí Ìgbòho máa ti padà nù, nítorí pé ẹ ti sọ di èèyàn tó jẹ́ pé ó yẹ kó lose temper, kó bọ́ síta, kó kàn kó ṣe anyhow. Ah, bàbá káì, ah, oh, kábíyèsí, ó yẹ kí n gbé nọ́mbà yín o bọ̀. Ah, shit, ó dẹ̀ máa já. Ok, kábíyèsí bàbá.
Ọba ń kí o.
Ẹ ra sà.
Kí lọ o, 21 account ni o, 21.
21, okay sir, okay sir.
21 account ni.
Okay, sir.
Sọ fún ọ̀padà lọ sí London.
All right sir.
21 account ni wọ́n tì.
Okay sir.
Àwọn wèrè.
Okay sir.
All right.
Yes sir.
Yeah.
Ṣe gbọ́n sí 21, àkáǹtì 21, tó bá jẹ́ pé bàbá ńlá kú bàbá tiwọ̀ yìí ni wọ́n ti àkáǹtì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó níyàwó, tó lọ́mọ, àìmọye àwọn tí Ìgbòho ń ṣe fún. Ìgbòho kì í ṣe aláriwo ni o. Àìmọye èèyàn tí Ìgbòho ń ṣe fún, tó ń sọ school fees fún, àìmọye àwọn àgbàlagbà tó ń fún lóúnjẹ. Ìwọ wá bọ́ta, ìwọ ẹranko yìí, ẹranko ọmọ ẹranko, ó wá bọ́ta, ọ̀lànà ẹgbà ń sọ̀rọ̀ sí Ìgbòho pé ní tí Gani Adams ká yẹ ká yẹ Gani.
Ibi tí Gani ò bá ti lè róúnjẹ jẹ, Gani ò lè dúró ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ yẹn. Ó wá dá OPU lẹ̀ nílùú òyìnbó nígbà tí OPC tó gbáwa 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 ní Nàìjíríà, nígbà táwa yìí gọ̀, àwa náà fọ̀ sí lọ́wọ́ ńgbà náà lọ́hùn. Owó tó fi ń jẹun, owó tó fi ń raṣọ, àwa là ń da. Ìgbà tá a gbọ́n lóníkálukú yà. Ńgbà tó rí pé àwọn èèyàn ti gbọ́n lọ́hùn, ó tó fò wá sílùú òyìnbó ń bí, ó lóun wá dá OPU sílẹ̀. Ó má àwọn èèyàn náà lẹ́ranko. Wọ́n tó wá bó ṣe gàdà, ó lọ́bì lọ́bì lọ́bì, ó jẹ oyè, ó lóun jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀fọ̀ Ọ̀yọ́. Ẹ wo bó ṣe to olóyè jọ. Gbogbo àwọn tó ń sọ pé òun fi joyè, torí kí ló yẹ fi wọ́n joyè? Torí owó ni, kì í torí nǹkan kan. Ṣé olóyè máa ń fìyàn joyè ni? Ìwọ ẹranko tó ń sọ̀rọ̀ yìí, ẹ tí a fi joyè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ipò kélòó ni Gani Adams wà nínú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Kí n tẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá, kí n má lò pé ilẹ̀ Ọ̀yọ́. Ipò kélòó ló wà? Ẹ̀ẹ́kélòó ní oyè tiẹ̀ ní gbogbo àwọn tó ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá? Ta ló fìyàn joyè rínú wọn? But ọgbọ́n olè, strategies olè tó wà lórí ẹ̀, ibi tó ti lè rówó, bó ṣe lè máa kó wọn jọ, tá máa rí nǹkan gbà lọ́wọ́ wọn, gbogbo ọpọlọ ojú yẹn lọ. Ìyẹn ni wọ́n wá fi ń wé, wá fi ń wé Ìgbòho. Ẹranko ní ẹran mi sọ́ọ̀rì láti sọ. Tó bá pe ẹranko, tó bá pe ajá pé number one ní ó yẹ kó kọ́ sáré síwájú. Tó bá pé Gani ló lò ẹ́, torí bóyá ń lò wọ́n nìyẹn, ó ní ẹnìkan máa forúkọ bò láṣìírí. Mo rí tó ó jáde fún Ìgbòho ńgbà tí ẹranko ara yín tẹ̀ ń jáde ńgbà yẹn, tẹ̀ ń ṣe bla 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 bla. Èmi mo tẹ̀rù bẹ́ẹ̀ máa jáde fún bọ̀, mo rí pé agbára yín ò gbé. Ó jáde fún Ìgbòho tó sọ̀rọ̀, àmọ́ àwò pé ẹni tó jẹ́ pé tó ń sọ ó fọ́ lọ́jọ́ náà ní olórí. Mo wo kínní yẹn lórí kínní tó lóhun tóun bá mú Ìgbòho báyìí, tóun bá mú sọ́ báyìí, wọ́n á fún gbẹ́. Mo kẹ̀ wá rántí pé ẹni tá à ń wí yìí, Alhaji Saheed Òṣùpá, ó play ní ibìkan tá à ń pè ní Òwúkìjà, tó yẹ pé aláyé gbójúlé pé at least lágbájá wà ń bí, tí n bá kú ń bí, á bá mi lé àwọn bọ́ọ̀sì sẹ́yìn gẹ́gẹ́ bí orúkọ tó gbé sórí bí ẹran àràárà níbo káláyé tó gbé máàkì sílẹ̀, Jagunlabi ti họ. Ìyẹn mo jáde fún lọ́jọ́ náà. Mo ní ìwọ, èmi lèmi gbé aláyé kò ń pa títà sọ yìí níbi tẹ́ ẹ ya ẹranko dé. Mo wá rí tó bọ́ síta tó ń sọ pé tóun bá mú Ìgbòho sọ́wọ́, tóun bá fún Ìgbòho báyìí, òun á fún gbẹ́. N bá dọ́dọ̀ olóyè, kò mọ̀ pé mo wà lẹ́gbẹ̀ẹ́ olóyè lọ́jọ́ tó ń pè é. Mo wà á Kótónú, ẹ̀gbẹ́ olóyè báyìí mo jókòó sí, tó ń pè é pé lágbájá, wọ́n fi fóònù sí speaker ni. Ń gbọ́ wọn níwọ̀ náà jáde bú mi. Ó ní à, ó ní bàbá mi tó bẹ́ẹ̀, mi tó bẹ́ẹ̀, torí Ọlọ́run ṣe náà sọ pé tí ò bá ti jáde nínú wa, ó gbẹ̀bọ̀dé ní. Mo ti wá nọ́mbà yín pé ń pè yín. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí n bá parọ́, Elédùmarè rí mi. Mi ò kàn fẹ́, mi ò fẹ́ sọ̀rọ̀ jálẹ̀ káàrin yín má tún dàrú ni. Tí n bá dárúkọ ẹ̀, òun gan fúnra tó bá ń wo ètò yìí á fọ́. Tí olóyè Sunday Igboho bá ń wo ètò yìí, wọ́n ti mẹ́ni tí mò ń sọ. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Gani Adams, mo sọ fún yín, ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ lọ panu yín mọ́. Tẹ́ ẹ bá fẹ́ máa fa dídìrín ẹlẹ́nu bí ẹnu tí nǹkan tó fi ń wúlẹ̀ yìí, tẹ́ ẹ bá fẹ́ máa fà sírìn, ẹ pa ẹnu yín mọ́. Ọ̀rọ̀ ẹ wà lọ́wọ́ tàwa tó pọ̀ o. Ẹyọ kan la jù síta tó fẹ́ dákú o. Ẹyọ kan òun la jù síta tó fẹ́ dákú. Ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ lọ jókòó ara yín jẹ́ o. Ẹ fi Ìgbòho sílẹ̀. Tí Ìgbòho bá jẹ́ ẹbí yín, tó bá yẹ pé fámìlì yín ni, bó jẹ́ ẹ̀gbọ́n yín ni, bó jẹ́ àbúrò yín ni, bó jẹ́ ọmọ yín ni, kàn ṣe adúrú nǹkan tán ṣe mímí rò bẹ́ẹ̀. Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá, ó kàn jẹ́ kó rí mi máa ṣe. Ó mọ̀ túmọ̀ nǹkan tó fẹ́ lọ ṣe fún Ìgbòho lọ́dọ̀ tó ń lọ lé ẹ̀ ni. Tó bá jẹ́ pé kò tọkùnrin ni, a ti máa dín àkàrà fọ́gbẹ́ ni. Tó bá jẹ́ pé Gani Adams ni, ẹ ti ṣe ọdún kẹta ẹ̀kọjá àbọ̀ ọdún kẹrin ẹ̀kọjá pé ẹ fi ṣèrántí ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo fi sọ. Tó bá jẹ́ pé Gani Adams ni wọ́n lọ lé ẹ̀ lọ́jọ́ yẹn, ẹ ti máa celebrate yí ẹ̀ fún, ẹ ti máa ṣàdúrà fún pé k'Ọlọ́run fọ̀run kẹ́. Kí ló ń ṣe yín ná? Ṣé ẹni tẹ gbọ́dọ̀ máa rántí ọjọ́ yẹn? Kò ní kó pọ́n ẹnìkan lé. Ta lẹni tó fẹ́ pọ́n lé?
Orí ẹ̀ burú ni. Àwọn tó tẹ̀ ń sọ pé wọ́n bù yìí, ṣé ẹ bàbá tó jẹ́ pé ẹranko tó ń sọ fọ́ba pé ẹ dìde, ẹ jókòó, ó rí pé orí ẹ̀ burú, ò ní làákàyè tó níwọ̀ Síkírù Adébáyọ̀. Ah, ṣé wà ní làákàyè? Ṣé ọmọ Yorùbá dẹ̀ lélẹ́yìí? Eléyìí ṣọmọ Yorùbá. Ó yẹ kán lọ fẹ̀ díẹ̀ wò, ó kàn gbédè sẹ́nu ni. Ẹni tó jáde tó ń sọ pé kán dìde, kán jókòó, ọba aládé yìí ni wọ́n wá sọ pé wọ́n bu. Orí ẹ̀ ò pé orí ẹ̀. Tó o bá rí fídíò yìí kó jáde, tó o bá jáde ẹ̀kan tí mi bá ti dá padà fún ẹlẹ́ẹ̀márùn, sọpọ̀ máa lè lèmi kínní. Ẹ̀yin yamayama burúkú tẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ, tẹ́ ẹ̀ lọ́pọlọ lórí, tẹ́ ò sí làákàyè fún yín. Mo wọ́n ní ni mo fún ọgbó ẹ tó lè lọ kó èpè jáde o, kókó kó lára tèmi lé. Ẹ má wò ó pé bóyá kíní yẹn ti bà á. Gani, tó bá ti ń wo fídíò mi, mo tún lè jù sí ẹ. Tí n bá parí ẹ̀ sìn, má tún jù sí ẹ. Tó o bá ti wò ó, tún lọ mú gbogbo òòṣà alẹ́ ẹ kó o lọ gbé dìde. Lákọni wàá bá mi bí ìbọn. Mi ò jù báyìí lọ, mi ò lówó, mi ò lóògùn, mi ò ní nǹkan kan, ṣùgbọ́n nǹkan kan ni mo ní, Elédùmarè ni. Mo láwọn onílẹ̀. Elédùmarè mo gbójúlé o, mo dẹ̀ gbójúlé àwọn onílẹ̀. Ẹ anything tó bá wọn ẹni kó tó lọ tí ṣìgìdì ẹ lulẹ̀. Ọ̀túnba tó rán sí mi bí tó ní kó máa wádìí mi, torí mo rántí pé kí nǹkan yẹn tó kó tó wá ń gbà yẹn, kò lè ṣe ojúmọ́ kan kó má pè mí, kò lè ṣe ojúmọ́ kan kó má pe nọ́mbà mi. Ṣùgbọ́n ẹ believe pé ẹ ti rẹ́yìn ọ̀tá ni. Èmi kìíní rèé o, nǹkan kan ṣe mí o. Lákọ mo wà dígbìn, mo wà bí ìbọn. Ọmọ Ṣàgámù lèmi. Ó dà pé o mọ fíìmù ní Ṣàgámù, ní Ṣàgámù tó jẹ́ pé Ṣàgámù tó bọ́ ẹ, ó gé wa lọ́wọ́ jẹ. Gani, kí n tó rán ẹ létí, àwa la gbẹ́ ẹ léyìn, ó fi yín ọ̀hún, ó fi gé wa jẹ́ ń bẹ̀. Ó mú gbogbo àwọn ọmọ Ṣàgámù, kọ ẹ̀yìn wọn síra wọn, ó mú wọn da wàhálà sí wọn láàrin tó ń yìnbọn fúnra wọn, ó fi orí wọn kanra tó ń para wọn. Gani, àwọn onílẹ̀ náà máa bí ẹ, èmi ò ní ṣépè. Àwọn onílẹ̀ àti ẹlẹ́dàá àwọn tó kú gbà yẹn, àwọn náà máa bí ẹ. Mi ò ní ṣépè o. Fún ìdílé yìí, ẹ lọ sinmi ẹ̀dọ̀, kẹ́ sinmi agbájá. Arógun má tìdílé mi o, mi ò bẹ̀rù, kò sí nǹkan tó ṣe mí. Ṣe ti gbọ́? Ìwọ tó níwọ Síkírù Adébáyọ̀, tó bá ti wo fídíò mi, tó lọ jáde kó tó ṣèkẹ́ rigidi rigidi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wò mí jàre. Ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dé, orí yín ò ní burú. Ẹ̀yin ẹ̀níṣẹ́ ẹ̀ níṣẹ́ ní èpè, torí àwọn eléyìí ẹni èpè ni wọ́n. Ọlọ́run á yọ ẹ̀yin kúrò ní sẹ́ẹ̀tì àwọn ẹni èpè láṣẹ Elédùmarè. Á tún máa rí yín bá o láṣẹ Ọlọ́run. Ẹ̀ kókókó òun lára tá lè gbogbo yín lẹ́ra máa wà bí ẹ̀wà. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín, kò ní ṣẹ̀mí àwọn ọmọ yín láṣẹ Ọlọ́run. Àtúríra ń gbà mí. Ó tún dìgbà kan náà. Ire o, ire kàǹkà.